Pẹ̀lú bí ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀ bó ṣe ń kanlẹ̀kùn, tí àwọn olùdíje lóríṣìíríṣìí tó ti bẹ̀rẹ̀ sí ní máa gbáradì, táwọn míì tó sì ti ń fìfẹ́ hàn láti sọ ibi ipò tí wọ́n fẹ́ lé lọ́dún tó ń bọ̀. Níṣe ni ọ̀rọ̀ ẹni tí ó di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), níṣe lọ̀rọ̀ ọ̀hún mà ti fẹ́ máa di ìkùnsínú àti oníwòrò sí wòrò, pẹ̀lú bí wọ́n ṣe ní àtakò àti ogun abẹ́lé ó ti fẹ́ dìde sí mínísítà ọ̀rọ̀ náà lásìkò yìí, ìyẹn Olóyè Adébáyọ̀ Adélábù, ẹni tí ó gbayé mọ̀ sí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì, lórí bí wọ́n ṣe ní àwọn alágbára kan wọ́n fẹ́ dìtẹ̀ láti jẹ́ kí tíkẹ́ẹ̀tì gómìnà ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́ kó má ṣe dé ọwọ́ Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì. Bí ẹ̀yin bá ti ń fojú àti ọkàn bá ìtàn Adébáyọ̀ Adélábù bọ̀ nínú òṣèlú, ẹ rántí wípé ìkàn tó ń wò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni, nítorí pé látọdún 2019 ló ti jáde láti wá máa gbégbá ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n lọ́dún 2019, níṣe ni bàbá náà ló fìdí lulẹ̀ lẹ́yìn ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀yọ́. Bó tún ṣe dọdún 2023, níṣe ni Adébáyọ̀ Adélábù ló mà sá kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC nígbà tó rí bí nǹkan ṣe ń lọ, tó torí pé olóyè Teslim Kọ́láwọlé Fọlárìn ìní orí tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú APC gbà láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, nílò náà fò fẹ̀rẹ̀ tó kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC, tí Adébáyọ̀ Adélábù tó sì tún gba inú ẹgbẹ́ òṣèlú Accord Party lọ. Ṣùgbọ́n tí nǹkan ò ṣẹnu rẹ̀, tó sì jẹ́ pé ipò kẹta ìní Adébáyọ̀ Adélábù ṣe lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọdún 2023, èèyàn lẹ́yìn gómìnà Ṣèyí Mákindé tó ṣe ipò kínní àti Teslim Fọlárìn tó ṣe ipò kejì. Ṣá o, ní báyìí tí Adébáyọ̀ Adélábù tó tún ti kéde pé òun yóò díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún tó ń bọ̀, tọ́pọ̀ èèyàn sì ti gbà pé òun gan ẹni tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú APC yóò já mọ́ lọ́wọ́. Níṣe ni ìròyìn kan tí ó ti ń gba ìlú tá àti èrí fìdí múlẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ tó ń gba owó lórílẹ̀‐èdè Nàìjíríà NIRS, ìyẹn ọ̀gbẹ́ni Zacchaeus Adédèjì, wọ́n jẹ́ kó di mọ̀ pé òun àtàwọn kan tí ń ṣiṣẹ́ lórí bí ọkùnrin náà, ìyẹn Adébáyọ̀ Adélábù, ò ṣe ní rí tíkẹ́ẹ̀tì gbà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ nínú ìròyìn tí wọ́n ń gbé kiri ọ̀hún pé Zacchaeus Adédèjì ó fẹ́ kí ẹnìkan tí ó jẹ́ sẹ́nítọ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà láti ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí, ìyẹn Sẹ́nítọ̀ Sharafadeen Alli, òun ló fẹ́ kó ṣe gómìnà. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin náà ó fẹ́ kí àbúrò tòun kó ṣe igbákejì Sharafadeen Alli tí wọ́n fẹ́ fi lé Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì. Bó tilẹ̀ jẹ́ pé àti lè fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ pé bóyá Zacchaeus Adédèjì ó ń ṣiṣẹ́ náà lọ́wọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n tọ́rọ̀ yìí tó ti di awuyewuye ńlá láàrin àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC, tó sì jẹ́ kí ìbẹ̀rùbojo kó mú àwọn ọmọlẹ́yìn olóyè Adébáyọ̀ Adélábù tí ó gbayé mọ̀ sí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì.